Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ tún káàbọ̀ sórí àìrìnjìnà fún tòní. Bí wọ́n bá sọ létí yín pé ẹnìkan wà tí kò tíì sùn láti 60 ọdún ó lé sẹ́yìn, ǹjẹ́ yín lè gbàgbọ́ bí? Àbí ẹ kàn tí ẹ fi ojú inú wò pé báwo ni yóò ṣe rí bí oorun ò bá kùn yín mọ́ rárá? Ẹ bá mi ká lọ sí orílẹ̀-èdè Vietnam lọ́dọ̀ ọkùnrin kan tí wọ́n ń pè ní Tai Ngoc, ẹni tó sọ pé òun ti fi ojú bọ oorun kẹ́yìn láti ọdún 1962. Ìròyìn ni ọkùnrin abàmì yìí kì í sun oorun fẹ́ẹ́rẹ́fẹ́ tàbí sọ pé òun ó sùn fúngbà pípẹ́. Wọ́n ní níṣe ni ojú rẹ̀ yóò ràn kankan kan sílẹ̀ tí yóò sì mọ̀ bá iṣẹ́ rẹ̀ lọ ní onírẹ̀bùtù. Ọkùnrin tí wọ́n pè ní Tai Ngoc yìí ti pé ẹni ọdún 82, 82 years, ní ọdún 2026 yìí. Ó jẹ́ ara àwọn àgbà ọ̀jẹ̀ tó ti ja ogun sẹ́yìn sẹ́yìn lọ́pọ̀lọpọ̀ ọdún. Kódà àwọn kan rò pé ọ̀rọ̀ àìrórun sùn rẹ̀ yìí kò ṣẹ̀yìn ìlàkọjá àti àwọn nǹkan tó wáyé nígbà ogun orílẹ̀-èdè Vietnam nígbà náà lọ́hùn-ún lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Pẹ̀lú bí ọkùnrin yìí ṣe ní òun kì í sùn yìí, ẹ lè máa rò pé báwo ló ṣe ń gbé ayé rẹ̀ lójoojúmọ́. Ìwádìí ní iṣẹ́ àgbẹ̀ ló yàn láàyò. A máa pèsè ọtí ìrẹsì, ìyẹn rice wine. A máa tàkúrọ̀sọ pẹ̀lú àwọn aládùúgbò rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó máa ń ṣe àmójútó inú ilé gẹ́gẹ́ bí ẹni gbogbo ṣe máa ń ṣe. Ní ilé ayé tá a wà yìí tí àwọn èèyàn rí oorun gẹ́gẹ́ bí nǹkan pàtàkì fún ìlera ẹ̀dá, kàyéfì lọ̀rọ̀ Tai Ngoc jẹ́ fún èèyàn gbogbo. Ó ní láti ọmọ 20 ọdún ni òun ti sùn gbẹ̀yìn. Bẹ́ẹ̀ sì rèé, kò sí oògùn tóun ò tí ì lò, kò sí àwọn ìgbésẹ̀ lábẹ́lé tóun ò tí ì gbé. Kódà ó ní òun tún gbìyànjú ọtí líle mímu, àmọ́ òtún bá ń tẹ́ òfo ọjọ́ kejì ọjà ń gbogbo rẹ̀. Àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti aládùúgbò rẹ̀ gbogbo ni àwọn ò tí ì rí kó sùn rí. Lọ́dún 2023, ọkùnrin agbéfọ́nrán jáde lórí ẹ̀rọ ayélujára YouTube ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Drew Binsky ṣe àbẹ̀wò sí ọkùnrin tá à ń pè ní Ngoc láti lè mọ bó ṣe ń gbé ìgbé ayé rẹ̀ lójoojúmọ́. Ó sun oorun mọ́jú lọ́dọ̀ ọkùnrin náà. Binsky ṣe àkíyèsí pé níṣe ni bàbá yìí ń fi alẹ́ ṣe iṣẹ́ lọ ní tiẹ̀ láti máa mójútó àwọn nǹkan tó gbìn àti ìpèsè ọtí tí wọ́n ń pè ní rice wine. Bó tilẹ̀ jẹ́ pé àwọn àsìkò kan ń ṣe àfihàn Ngoc tó fi ẹ̀gbẹ́ lélẹ̀, àmọ́ wọ́n ní kì í ṣe pé ó sun oorun náà tààrà tàbí sùn sánsan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ni Binsky padà sọ nínú fọ́nrán YouTube pé ó ṣeé ṣe kí Ngoc ó máa sùn fún bíi wákàtí kan tàbí 2 péré tó bá jẹ́ pé ó mu ọtí líle, àmọ́ kò sí ohun tó lè fìdí eléyìí múlẹ̀ tààràtààrà. Ohun tó wá jẹ́ ìyàlẹ́nu nípa ọkùnrin àbàmì tó ń jẹ́ Ngoc yìí ni pé àwọn dókítà ní ó jọ bíi pé ìlera rẹ̀ pé ṣánránṣánrán. Gẹ́gẹ́ bí ìròyìn News 18 ṣe gbé, wọ́n ní àwọn nǹkan bíi ọkàn ọkùnrin náà ń ṣiṣẹ́ bó ṣe yẹ, ìfúnpá rẹ̀ ò ga, bẹ́ẹ̀ sì ni ọpọlọ rẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí fọ́nrán fídíò láti ọwọ́ Drew Binsky, ọkùnrin orí YouTube yìí, ó ní Ngoc máa ń mu ìdajì lítà ọtí tí wọ́n ń pè ní rice wine lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni a máa fa sìgá bíi 70 igi, ìyẹn 70 cigarette lóòjọ́, àmọ́ ara rẹ̀ á sì máa jí pépé. Bẹ́ẹ̀ ló ń rí àyè ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Ngoc ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe lójoojúmọ́, ó ní àmọ́ rẹ̀ ń nípa ti ọpọlọ tí olóyìnbó ń pè ní feeling mentally exhausted. Ó máa ń rẹun látìgbàdégbà, ìyẹn constant fatigue. Ó ní nígbà míì á dàbí pé nǹkan ń jó nínú ọkàn òun, ìyẹn burning of the heart. Wọ̀nyí ni ohun tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sọ nípa ọkùnrin tí kìí fi ojú borun yìí. Àwọn kan ní ó ṣeé ṣe kí ọkùnrin yìí ó máa sùn fẹ́ẹ́rẹ́fẹ́, kí ó kàn jẹ́ pé kì í ṣe oorun tààràtààrà téèyàn lè ṣàkíyèsí ni. Àwọn kan rò pé ó lè jẹ́ pé ó ní ìṣòro tàbí ìpèníjà ìlera tí ò wọ́pọ̀ nípa ìṣọwọ́sùn tólóyìnbó ń pè ní rare sleep disorder. Kò sí ohun tó ṣe é fi múlẹ̀ nípa ti ètò ìlera, ìyẹn verified medical proof, tó lè sọ pé ó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún lóòótọ́ láì fi ojú kan oorun pàápàá. Ẹ wá lè máa béèrè pé kí ni ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ̀nsì sọ nípa kí èèyàn ó má rí oorun sùn. Wọ́n ní ara ọmọ èèyàn nílò oorun kó lè mọ́ gbé ilé ayé. Wọ́n ní bí èèyàn ò bá sùn fún ìgbà pípẹ́, ó léwu gbáà. Èyí gan ni ìdí tí ọ̀rọ̀ Tai Ngoc Fi jẹ́ àdìtú àti kàyéfì fún gbogbo àwọn èèyàn. Òun náà ló sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ gba ọ̀rọ̀ ọkùnrin náà bí ẹni gba igbá ọtí. Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ nípa ọkùnrin tí kì í sùn yìí, Tai Ngok rí? Kí ni èrò yín nípa ọkùnrin abàmì náà? Ẹ jẹ́ kí a mọ̀ ní abala àríwísí tá a mọ̀ sí comment section nísàlẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí láti lè ṣe ìrànlọ́wọ́ fún mi pẹ̀lú àwọn nǹkan akọ́nilẹ́kọ̀ọ́ dánilárayá tí mò ń mú wá lórí Àìrìnjìnà. Ẹ tẹ aago notification sílẹ̀ kí ẹ lè mọ ìgbà tá a bá gbé fọ́nrán míì jáde. Ẹ wá rí i pé lóòótọ́ àìrìnjìnà làìrábùkí ọ̀kẹ́rẹ́.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.